Alámọ̀kẹ́ mi ọ̀wọ́n, ẹni ọlà tó lódùmarè dání ọlọ́lá tó wáyé dé sínú ọlá láti máa fi ọlà yí wa ká. Ǹlẹ́ o, ẹni ayé ń fẹ́ tọ́lọ́run ò jẹ́ kó tẹ́ lójú ọmọ aráyé. Arẹwà obìnrin òrékè lẹ́wà tó lódùmarè fẹ́ wà àti ìwà dá lọ́lá. Mo kí ọ nínú ọlá rẹ o, arẹwà, nítorí ẹni à ń gbọ́lá fún ni ọ́. Mo sì mọ̀ dájú wípé ẹni tínú Olódùmarè dùn sí ni ọ́. Òun lọmọ aráyé ṣe ń fẹ́ ọ, tí wọ́n sì ń kẹ́ ọ sọ́tún sósì. Àmọ̀kẹ́ Àdè, máa wọlẹ̀ kó máa rọra lónìí ọjọ́ ìbí rẹ o. Ó kú oríire òní o, arẹwà ọmọ ọlá tó yí dé sínú ọlà. Ọláìdé Àmọ̀kẹ́, ẹni ayé ń fẹ́ Ọlọ́run jẹ́ ni mò ń ké sí. Ọlọ́jọ́ ìbí, máa dá kànjọkànjọ kó o máa jókòó sì máa yọ̀ lónìí o. Ǹlẹ́ o, abiyamọ tòótọ́, ayọ̀ rẹ ti dé lọ́tún lónìí o, ìyá Ayọ̀mídé Wúrà Ọlá. Iyebíye ló sì jẹ́ lójú ọmọ rẹ àti àwọn olólùfẹ́ rẹ. Ǹlẹ́ o, ọmọ wọn ní Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀. Ìlọrin nílùú Kwara nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o, ọmọ akéwúgbẹrú, ọmọ àṣàdúrà gbọ́rẹ, ọmọ ajífikálámù dá wọn lẹ́kùn, à ń ṣe kándú kàndú kándú ṣàó lọ́tún amọ́yó lọ́sì. Ọmọlúàbí ní jáde nílùú Ìlọrin, kì í ṣèlú fìtínà, kì í sì ṣèlú jàgídíjàgan. Ọmọ ìlú ẹlẹ́ṣin kò ṣẹ́gun nílọrin, ṣìbẹ́ṣin légúngún nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Alámọ̀kẹ́ mi ọ̀wọ́n, ó ti ṣọdún èyí náà, ẹ̀mí rẹ̀ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí ilẹ̀ alààyè. Àníkún ọlá, ọlà, ọrọ̀, ayọ̀, ìbùkún àti àlàáfíà ni Olódùmarè á fi kẹ́ ọ. Ò ní mòṣì, ò sì ní rí dààmú. Ohun tó fi ń wọn ọmọ aráyé tí wọ́n fi ń fẹ́ ọ, ọ̀tá ò ní bá ọ dẹ́gan rẹ̀. Ọmọ aráyé á túbọ̀ máa fẹ́ ọ sí i. Ìkẹ́ Olódùmarè ò ní fi ọ́ sílẹ̀. Àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù ní tìrẹ láṣẹ Èdùmàrè. You sure know how to make us love you more, and to love and care for you gives us a great pleasure. You are beautiful, sweet, loving, and gorgeous. Congratulations on this special day of yours. You are blessed and loved by all. May your days be filled with endless joy. Ọláìdé Àmọ̀kẹ́, ẹni ayé ń fẹ́ Ọlọ́run ò jẹ́. Happy birthday. Adùn ní tèmi tìrẹ.